Túbọ̀ súnmọ́ Jésù, yóò tàn ìmọ́lẹ̀. Èṣù lè gbógun tì mí kí n lè sá padà. Jésù ló tọ́ mi lọ, kò séwu fún mi. Bí mo tilẹ̀ bọ́ sínú àfonífojì, ìmọ́lẹ̀ ìtọ́ni rẹ̀ yóò mọ́lẹ̀ sí mi. Yóò na ọwọ́ rẹ̀ sí mi, yóò gbé mi sókè. Mo máa tẹ̀síwájú bó ti ń tọ́ mi lọ. Nígbà tí ìgbé ayé yìí bá yí lù mí, mo ní ààbò tó dájú lábẹ́ apá rẹ̀. Yóò máa fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ọ̀rẹ́ òdodo ni ààbò tí fẹ́ tó. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ nílùú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi.
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́, olùkọ́ wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrànwọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ tí a ń rí gbà lórí ètò ìyè yìí. Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
A tún fi òní lé ọ lọ́wọ́, Olúwa gbàkóso.
Àmín.
Gbogbo àwọn ọkàn tó máa gbọ́ tọkàntọkàn, tó fi etí ẹ̀mí gbọ́, tí wọ́n fi ọkàn ẹ̀mí gbà láyé lọ́run, jẹ́ kó ṣe wọ́n lóore.
Àmín.
Àánú tí a ó sọ ọ́, Olúwa gbé wa wọ̀.
Àmín.
Kó ṣàwa náà lóore.
Àmín.
Lópin ayé wa, ká mọ́ lọ pòkú nísàlẹ̀.
Àmín.
Ká gòkèrè ọ̀run.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ó lágbá ògo.
Àmín.
Kéṣù pòfo.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lóòrèkóòrè
Often,
ni a máa rán wa létí
we will keep reminding you
orin Dáfídì yìí,
of this Psalm
orí 49,
49,
ẹsẹ̀ 7 dé 9,
verse 7 through 9,
àti ẹsẹ̀ 15.
And verse 15.
Lẹ́yìn náà, Hòséà,
Then Hosea chapter 13, verse 14.
orí 13, ẹsẹ̀ 14. Àwọn orí Bíbélì méjì náà,
The two Bible references make us to understand
wọ́n fi yé wa pé ẹni tí olùràpadà bá ti rà padà,
that anyone who the Redeemer redeems
ó dẹni máa yè láéláé,
will live forever
tí kò ní rí ipò òkú mọ́,
and will never see hell.
Torí olùràpadà tó rà padà,
Because the Redeemer who redeems him is the everlasting Father.
bàbá ayérayé ni. Nípa iṣẹ́ ìràpadà,
Through the work of redemption, the Redeemer has made him his own.
ó di sọ́ọ́ di ti ara rẹ̀. Ó wà láéláé
Then he will live forever
nípa iṣẹ́ ìràpadà rẹ̀.
by the work of his Redeemer.
Lọ́sẹ̀ tí ó kọjá, a ṣe ìlérí pé ní ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù sọ
Last week, we promised that this week, the saying of Paul
Ní Fílípì orí 1,
In Philippians chapter 1,
ẹsẹ̀ rẹ̀ 21, pé a ó fi Bíbélì jẹ́rìí rẹ̀ pé òótọ́ ni.
verse 21, that we would use the Bible to show that it is true.
Bá a káyọ̀rọ̀ gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Let's hear it quickly again.
Fílípì orí 1 ẹsẹ̀ 21.
Philippians chapter 1, verse 21.
Nítorí ní ti èmi, láti wà láàyè jẹ́ Kristi, láti kú jẹ́ èrè.
Paul wípé tó bá jẹ́ tòun ni o, ìwà láàyè òun, Kristi lòun lò ó fún.
Paul said, for him, his life, He was living his life for Christ.
Torí ìdí èyí,
Because of this, when he would die,
ní ìgbà tó ń bá kú, èrè ní ikú òun jẹ́.
His death would be gain.
Paul wípé nípa ti òun o,
Paul said, concerning him,
ìwà láàyè òun, wọn ò lò fún ara òun.
his life, He did not spend it for himself,
Ṣùgbọ́n Jésù Olùràpadà
but Jesus the Redeemer, He was living for.
lòun lò ó fún. Torí ìdí èyí,
Because of this,
ní ìgbà tó ń bá kú,
when he would die,
ikú òun kò ní jẹ́ àdánù fún òun.
His death for him would not be a loss,
Pé èrè ni ikú máa jẹ́.
But his death would be gain.
Ní ìgbà tó ń bá kú,
He said when he would die, when he would put off his body,
tó ń bọ́ àgọ́ ara, ikú òun kò ní jẹ́ ohùn réré ẹkún fún òun.
His death would not be lamentation for him,
Ṣùgbọ́n ayọ̀ ńlá ni ó jẹ́.
But it would be a great joy.
Kí ló ṣe máa rí bẹ́ẹ̀?
How would this be so?
Fílípì yìí, orí rẹ̀ 1, ká wo ẹsẹ̀ rẹ̀ 23.
This Philippians chapter 1. Let's read verse 23.
Ṣùgbọ́n èmi ń bẹ ní iyèméjì. Mo ní ìfẹ́ láti lọ àti láti wà lọ́dọ̀ Kristi. Nítorí ó dára púpọ̀ jù.
Wàyí o, Paul jẹ́ ká mọ̀
Now, Paul makes us know the reason he said if he died, that is, if he left his body,
ìdí rẹ̀ tó fi sọ wípé tóun bá kú, yìí ni tó ń kó nínú àgọ́ ara, pé èrè ló máa jẹ́ fóun.
That that would be gain for him.
Ní ẹsẹ̀ 23 yìí,
In this verse 23, said he desired, said it was his will that he should depart this world And go out of his body.
ó ló wu òun, ó ní ìfẹ́ òun ni kí òun fi ayé sílẹ̀, kóun jáde kúrò nínú ara. Torí tó bá rí bẹ́ẹ̀,
Because if that was so,
ọ̀dọ̀ Kristi lòun ó lọ wà.
He would go to be at home with Christ.
Torí èyí nì dára púpọ̀ jù.
For that is far better.
Tó bá sì fi ayé lẹ̀,
And if he left the world
tó jáde kúrò nínú ara,
and escaped from his body and went to be with Christ, certainly
tó lọ wà ní ọ̀dọ̀ Kristi, dájúdájú, wíwà rẹ̀ lọ́dọ̀ Kristi,
his being with Christ
èrè ńlá, èrè ayérayé ni ó jẹ́.
would be a great and eternal gain.
Wíwà lọ́dọ̀ Kristi
Being with Christ
kò ní jẹ́ pé ohùn réré ẹkún ló gbẹ̀yìn ayé rẹ̀.
would not mean that his life ended with lamentations.
Wíwà lọ́dọ̀ Kristi
Being with Christ
yóò jẹ́ pé ayọ̀ ńlá ló gbẹ̀yìn ayé rẹ̀.
would mean his life ended with a great joy.
Wíwà lọ́dọ̀ Kristi,
Being with Christ,
gbogbo ayé rẹ̀ tó ti lò fún Kristi,
his entire life, which he had spent for Christ, as we have heard in copious Bible references that we read last week.
gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ orí Bíbélì ní ọ̀sẹ̀ tó kọjá, yóò wá parí sí èrè ńlá fún un.
His entire life would then end in a great gain for him.
Gbogbo ayé rẹ̀ tó ti lò fún Kristi,
His entire life, which he had spent for Christ,
kò ní parí sí àdánù ńlá fún un.
would not end in a great loss for him.
Báyìí, nígbà tó sọ ní ẹsẹ̀ 23
Now, when it says in verse 23
pé bóun bá jáde kúrò nínú ara,
that if he left his body
tó fi ayé eléyìí sílẹ̀,
and departed this world,
pọ́dọ̀ Kristi ló máa lọ wà.
that he would go to be with Christ.
Kí ló ń sọ nínú ẹsẹ̀ yìí?
What does he mean in this verse?
Ṣé tó bá kúrò nínú ara,
Is it that if he escaped from his body,
ṣé orí ìtẹ́ Ọlọ́run ló máa lọ lókè ni?
would he go up to the throne of God above?
Torí orí ìtẹ́ Ọlọ́run
Because it's on the throne of God that Christ is, where the angels worship him
ni Kristi wà táwọn áńgẹ́lì ń jọ́sìn sí bẹ́ẹ̀ mímọ́ mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè.
As holy, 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 Lord God Almighty,
Ẹni tí ó ń bẹ,
the one who is, who was, And who would come back.
ẹni tí ó wà, Ẹ tó sì ń padà bọ̀. Èyí ní Ìfihàn orí 4 ẹsẹ̀ 8.
That is the Revelation chapter 4, verse 8.
Nípa bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Pọ́ọ̀lù,
Therefore, according to what Paul said, if he escaped from his body and departed this world to be home with Christ,
tó bá jáde kúrò nínú ara, tó kúrò láyé, tó lọ wà lọ́dọ̀ Kristi, sí orí ìtẹ́ Olódùmarè ni ó lọ ni?
Would he go up to the throne of God
Níbi táwọn áńgẹ́lì ti ń wólẹ̀,
where the angels bow,
tí wọ́n jọ́sìn sí Kristi bí Olódùmarè?
Where they fall before Christ and worship him as the Almighty?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We thank God.
Pọ́ọ̀lù kan náà yìí ni Ọlọ́run lò láti jẹ́ kí a mọ̀ pé ìgbà tó bá fi ayé sílẹ̀,
This same Paul God used to make us know that when he would depart the world and escaped from his body and went out to heaven,
tó jáde kúrò nínú ara, tó gòkè re ọ̀run, kò tí ì ní dé orí ìtẹ́ Ọlọ́run lọ́dọ̀ Kristi.
He would not yet go to Christ on the throne of God.
Ṣùgbọ́n ohun tó ń sọ
But what he was saying in Philippians chapter 1, this verse 23 was
ní Fílípì orí 1 yìí, ẹsẹ̀ 23 yìí, òun ni wípé nígbà tó bá fi ayé sílẹ̀,
when he would leave the world,
òun yóò gòkè re ọ̀run.
He would go up to heaven.
Nígbà tó bá fi ayé sílẹ̀
When he would leave the world
gẹ́gẹ́ bí ọmọ ìràpadà, òun kò ní lọ ìsàlẹ̀ ní ipò òkú mọ́
as a redeemed, he would not descend to hell below
bí àwọn mímọ́ májẹ̀mú láéláé
like the Old Testament saints about whom we have been learning.
tí a ti kọ́ nípa wọn. Ṣùgbọ́n nípa iṣẹ́ ìràpadà Jésù Olùgbàlà,
But by the redemption work done by Jesus the Savior,
nípa ẹ̀jẹ̀ Jésù
by the blood of Jesus, which he shed for the forgiveness of Paul's sins on the cross.
tó ta sílẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ Pọ́ọ̀lù lórí àgbélébùú Nígbà tó bá jáde kúrò láyé,
When he would depart this world,
òkè ló sì gùn lọ
he would go up to heaven in the city of God that God has prepared
ní ìlú Ọlọ́run tọ́lọ́run ti pèsè dé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀
for all his saints
tó ti rà padà nínú ayé,
who he has redeemed in the world
táwọn náà sì jẹ́ tiẹ̀ títí ayé wọn fi parí.
And who belong to him until their lives end.
Bí a bá wo Kọ́ríńtì kejì,
If we read Second Corinthians chapter 5,
orí 5, láti ẹsẹ̀ 6 dé 8,
verse 6 through 8,
ẹ̀mí Ọlọ́run sọ níbẹ̀ lẹ́nu Paul àpọ́stélì
there the Spirit of God says through the Apostle Paul
bí yóò ṣe lọ wà lọ́dọ̀ Kristi
how he would go to be with Christ when he would escape from this world.
nígbà tó bá jáde kúrò láyé. Kọ́ríńtì kejì, orí 5, ẹsẹ̀ 6 dé 8.
Second Corinthians chapter 5, Verse 6 through 8.
Nítorí náà, àwa ní ìgboyà nígbà gbogbo. Àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kì í ṣe nípa rírí.
Go on.
Mo ní, àwa ní ìgboyà. Àwa sì ń fẹ́ kí a kúkú tinú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa.
Hallelujah o.
Hallelujah.
Níbi tá a ṣẹ̀ka yìí,
In this Bible reference we just read, Paul explains
Paul ṣe àlàyé bóun yóò ṣe lọ wà lọ́dọ̀ Kristi
how he would go to be at home with Christ when he would escape from his body.
nígbà tó bá jáde nínú ara. Ní ẹsẹ̀ 6, Paul wípé
In verse 6, Paul says, said he was confident.
òun ní ìgboyà, ọkàn òun balẹ̀,
He had peace of mind.
ẹ̀rù ò bá òun
He wasn't afraid
láti jáde kúrò nínú ara
to escape from his body and depart this world.
kí òun fi ayé sílẹ̀. Ó ní ayọ̀ ló jẹ́ fóun.
Said it was joy for him.
Torí kẹ́ni?
Because of what?
Lẹ́sẹ̀ 6 náà,
In that same verse 6,
ó ní ara erùpẹ̀ yìí,
says this earthly body, according to the teachings we have learned in the past, is a barrier
gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a lè kọ́ sẹ́yìn, ó ní ìdènà ló jẹ́ láti lọ sí ọ̀dọ̀ Olúwa lókè.
from going to the Lord above.
Lẹ́sẹ̀ 6 nì,
In that verse 6,
ó ní ìgbà tó bá ti wà nínú ara eléyìí,
says when we are present in this body,
àgọ́ tara yìí,
this earthly body,
aṣọ tayé yìí
this earthly tabernacle that God has covered us when we were coming to the world and when our parents bore us.
tọ́lọ́run fi wọ̀ wá nígbà tí a ń bọ̀ láyé, táwọn òbí wa bí wa. Paul àpọ́stélì, Ó nígbà tí a bá tẹ̀ wá nú aṣọ tayé yìí,
The Apostle Paul Says, when we are still inside this earthly tabernacle,
aṣọ ara yìí, ó ní a kò ní lè wà lọ́dọ̀ Olúwa.
we won't be able to be present with the Lord.
Èyí ni pé ẹnikẹ́ni ẹ̀mí rẹ̀ bá ti wà
That is, anyone whose spirit is still inside our earthly bodies, this physical body,
nínú ara erùpẹ̀ wa yìí, àgọ́ ti ara yìí, ẹ̀mí rẹ̀ kò ní lè jáde
a spirit won't be able to escape and go out to heaven to be with the Lord.
kó gòkè re ọ̀run kó lọ sọ́dọ̀ Olúwa. Ṣùgbọ́n ẹ̀mí tí ò bá jáde
But any spirit that will go out and go out to heaven to be with Christ,
tí yóò gòkè re ọ̀run kó lọ wà lọ́dọ̀ Kristi, yóò tẹ̀ bọ́ àgọ́ ara yìí sílẹ̀.
he must have put off this earthly body.
Pábẹ́ náà ẹsẹ̀ kẹfà yìí,
So in this verse 6,
ó ní ìdènà ní àgọ́ ara yìí jẹ́
said this body is a barrier
fún ká jáde ká gòkè re ọ̀run.
to going out of the body and soaring up to heaven.
Pábẹ́ òní gẹ́gẹ́ bí ọmọ ìràpadà.
So he said, as a redeemed,
Ó ní ẹ̀rù kí àgọ́ ara wó ní kò bá òun.
said he was not afraid that his body should collapse.
Tẹ́bí àgọ́ ara eléyìí bá wó,
Because if his body collapsed,
kì í ṣe jàǹbá ló ṣe òun.
it was not an evil thing that befell him.
Tágọ́ eléyìí bá wó,
If this body collapsed, it's not Satan who killed him.
kì í ṣe èṣù ló wá pa òun. Tágọ́ eléyìí bá wó, kì í ṣe ikú ló wá gbé òun.
If this body collapsed, it's not death who carried him.
Tágọ́ eléyìí bá wó, kì í ṣe ipò òkú náà gbé òun.
If this body collapsed, it's not hell that would swallow him.
Gbá àgọ́ eléyìí tí ò bá wó,
But this body, if it does not collapse,
ṣé ni òun nílé lọ́gán sí òkè ọlọ́dọ̀ Olúwa.
if it did not collapse, then it wouldn't be able to go up to God in heaven.
Yìí ni pé fún ẹni ìràpadà.
That is for our redeemed, this body
Àgọ́ ara eléyìí, ìdíwọ́ àti ìdènà ló jẹ́ láti pé ká gòkè re ọ̀run.
is a barrier to soaring up to heaven.
Pẹ́ni ó bá gòkè re ọ̀run o,
Anyone who will soar up to heaven,
àgọ́ eléyìí ó gbọ́dọ̀ bọ́ sílẹ̀
he must put off this body for his spirit to escape.
kí ẹ̀mí jáde. Tó bá jẹ́ ẹ̀mí tí a rà padà,
If it is a redeemed spirit,
kò wá ní sọ̀kalẹ̀ sí ipò òkú.
then it would not descend to hell.
Òkè ọ̀run
But heaven above,
ni àwọn áńgẹ́lì Ọlọ́run ó gbé lọ.
the angels of God will carry it to.
Torí ọkàn ìràpadà ni.
Because it's a redeemed soul.
Ọkàn ẹ̀mí mímọ́ ni.
Is a soul that belongs to the Holy Spirit.
Ọkàn tó ti gba ẹ̀mí mímọ́.
Is a soul that has received the Holy Spirit.
Ní Jòhánù orí 14
In John chapter 14,
ẹsẹ̀ 16
verse 16 and verse 17.
àti 17. Jésù olùràpadà ó ti ṣe ìlérí níbẹ̀
Jesus the Redeemer has promised there that anyone who becomes a redeemed
pẹ́ni bá dọmọ ìràpadà nípa pé ó gbà ní Olúwa àtolùgbàlà,
by accepting him as his Lord and Savior, says will give the Holy Spirit to him.
pọ́n yóò fún lẹ́mìí mímọ́. Pé ẹ̀mí mímọ́ náà tó máa fún ọ,
And the Holy Spirit who he will give to him
láéláé ló máa máa bá gbé.
will abide with him forever.
Orí 14 Jòhánù ẹsẹ̀ 16 àti 17.
John chapter 14, verses 16 and 17.
Èmi ò sì béèrè lọ́wọ́ Bàbá. Òun ò sì fún yín ní olùtùnú mìíràn, kí ó lè máa bá yín gbé títí láéláé.
Lẹ́ẹ̀kan sí i.
Èmi ò sì béèrè lọ́wọ́ Bàbá. Òun ò sì fún yín ní olùtùnú mìíràn, kí ó lè máa bá yín gbé títí láéláé.
Lẹ́ẹ̀kan sí i.
Èmi ò sì béèrè lọ́wọ́ Bàbá. Òun ò sì fún yín ní olùtùnú mìíràn, kí ó lè máa bá yín gbé títí láéláé.
Àwa olùgbọ́,
Listeners,
gẹ́gẹ́ bí ìlérí olùràpadà nínú ẹsẹ̀ yìí, àwa ọmọ rẹ̀ tí a bá gbà á gbọ́,
according to the promise of the Redeemer in this verse, we as children who believe in him, and he gives us the Holy Spirit, for how many years does he say the Spirit will abide with us?
tó bá fún wa ní ẹ̀mí mímọ́ yìí, ọdún mélòó ló sọ pé ẹ̀mí náà yóò máa bá a gbé?
Títí láéláé.
Ọdún mélòó ni?
Títí
Will abide with us forever.
Dáfídì máa tún débẹ̀ yẹn o.
See, what David said also agrees with this, that whoever is redeemed
Pé ẹni a bá ti rà padà, ọmọ ẹ̀dá ni láéláé nìyẹn o.
becomes eternal.
Tẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa yìí,
For according to this saying of the Lord,
kí ẹ̀mí mímọ́ kó tó lè bá ẹnìkan gbé títí láéláé,
for the Holy Spirit to abide With someone forever,
Òun fúnra rẹ̀ yóò wà láéláé.
Then the receiver, that person must be forever.
Torí ẹni a fún ní ẹ̀mí mímọ́.
Because the one who is given the Holy Spirit, With whom the Holy Spirit will abide forever, If death has swallowed him And he kills him in hell,
Tẹ́mìí mímọ́ yóò bá gbé láéláé. Tí ikú bá ti gbé jẹ. Tó lọ lùpa sí ipò òkú. Ẹ̀mí ò ní lè bá gbé láéláé.
the Holy Spirit won't be able to abide with him forever.
Ṣùgbọ́n ọmọ ìràpadà.
But a redeemed, a child of God, With whom the Holy Spirit will abide forever,
Ọmọ Ọlọ́run. Tẹ́mìí mímọ́ yóò bá gbé láéláé. Ẹ̀mí tiẹ̀ gan gbọ́dọ̀ wà láéláé.
His own spirit must be forever.
Kẹ́mìí mímọ́ ẹ̀mí ti Jésù.
So that the Holy Spirit, the Spirit of Jesus, Can abide with him forever.
Kó tẹ̀lé máa bá a gbé láéláé. Lẹ́sẹ̀ 17.
In verse 17, The Lord explains
Olúwa tó wá ṣe àlàyé. Pé inú ẹ̀mí wa gan lẹ̀mí yóò máa gbé. Inú ẹ̀mí wa.
that the Holy Spirit will abide in our spirit, our own spirit.
Ṣé ní ẹ̀mí mímọ́ yìí?
This Holy Spirit
Ṣé ló máa dàpọ̀ mọ́ ẹ̀mí tiwa?
Will be joined to our own spirit
Tó máa sọ ẹ̀mí wa di ẹ̀mí láéláé.
And it will eternalize our own spirit For the Lord.
Fọ́lúwa. Tọ̀rọ̀ Dáfídì á sì ṣẹ.
And the saying of David will then come true That and any spirit that is redeemed
Báyìí ní a bá ti rà padà. Ó dẹ̀mí láéláé. Fọ́lúwa.
Becomes an eternal spirit for the Lord.
Torí ẹ̀mí mímọ́.
Because the Holy Spirit, The everlasting spirit, Has been joined to his own spirit.
Ẹ̀mí ayérayé. Ó ti dàpọ̀ mọ́ ẹ̀mí rẹ̀. Pàbẹ́ ẹ̀mí rẹ̀ ti dẹ̀mí láéláé. Fọ́lúwa.
So a spirit has become eternal for the Lord.
Ẹ rántí pé a ti kà sẹ̀ nínú ẹ̀kọ́ wa kan.
You will remember that we have read it earlier in our past teachings That the Holy Spirit Is the eternal or everlasting spirit.
Pé ẹ̀mí mímọ́. Ẹ̀mí ayérayé ni. Ayérayé
Is the eternal spirit.
Èyí ní Hébérù orí 9.
Hebrews chapter 9, Verse 14.
Ẹsẹ̀ rẹ̀ 14. A ti kà níbẹ̀.
We have read it there
Pé ẹ̀mí láéláé lẹ̀mí mímọ́.
That the Holy Spirit is the eternal spirit, is the everlasting spirit.
Ayérayé ni. Bá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olùràpadà yìí.
So according to this saying of the Redeemer, In John chapter 14, Verse 16,
Ní Jòhánù orí 14. Ẹsẹ̀ 16. Ẹni tí ẹ̀mí mímọ́ yìí.
Anyone who this Holy Spirit
Tó bá ti dàpọ̀ mọ́ ẹ̀mí tiẹ̀.
Joins himself to his own spirit,
Ẹ̀mí rẹ̀ di ẹ̀mí láéláé. Fọ́lúwa.
His spirit becomes eternal for the Lord.
Pábẹ́ nínú dẹni láéláé.
So he becomes eternalized.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Dáfídì. Kò ní rí ipò òkú mọ́.
He won't see hell again.
Torí ẹ̀mí mímọ́ tí a fún.
Because the Holy Spirit who is given As gift, When he believes in the Redeemer, Is the eternal spirit.
Gẹ́gẹ́ bí ẹ̀bùn. Nígbà tó gba olùràpadà. Ẹ̀mí ayérayé ni. Ní ẹsẹ̀ 17.
Now in verse 17,
Àní ẹ̀mí òtítọ́ ni. Ẹni tí aráyé kò lè gbà. Nítorí tí kò rí i. Bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́. Nítorí tí ó ń bá yín gbé. Yóò sì wà nínú yín.
Lẹ́sẹ̀ 17 yìí.
In this verse 17, The Redeemer says,
Olùràpadà wípé. Ẹ̀mí òtítọ́ yìí.
This spirit of truth, Which the Holy Spirit,
Tí í ṣe ẹ̀mí mímọ́. Ó lóun ò ní fún ará ayé.
Said he will not give it to worldlings.
Ẹni bá jẹ́ ọmọ ayé.
Anyone who is a worldling, Who doesn't accept the Savior, Who doesn't become a child of God, The Redeemer says he won't give the Holy Spirit to him.
Tí ò gba olùgbàlà. Tí ò dọmọ Ọlọ́run. Ó lóun ò ní fún ní ẹ̀mí mímọ́ yìí. Kò ní gba ẹ̀mí ayérayé yìí.
He won't receive this eternal spirit.
Kò ní gba ẹ̀mí ìyè yìí.
He won't receive the spirit of life.
Kò ní gba ẹ̀mí Ọlọ́run yìí.
He won't receive the spirit of God.
Kò ní gba ẹ̀mí ọ̀run yìí.
He won't receive the spirit of heaven.
Ó torí kíni?
Because of what?
Torí ẹni bá jẹ́ ọmọ ayé eléyìí.
Because a child of this world
Ó ní kò mọ ẹ̀mí mímọ́.
Does not know the Holy Spirit.
Torí inú Bíbélì ni a ti kà nípa ẹ̀mí mímọ́.
Because it's in the Bible that we read about the Holy Spirit.
Inú Bíbélì La ti kẹ́kọ̀ọ́ ẹ̀mí mímọ́.
It's in the Bible. We study about the Holy Spirit.
Tó náà ní tó bá da ti Jésù.
So anyone who doesn't become a child of Jesus And begins to learn the teachings of Jesus in the Bible Will not know the Holy Spirit.
Kó máa kẹ́kọ̀ọ́ Jésù. Nínú Bíbélì. Kò ní mọ ẹ̀mí mímọ́. Nípa bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ kò ní nítumọ̀ sí.
Therefore, to him, the Holy Spirit will mean nothing.
Kò ní gba ẹ̀mí mímọ́.
He won't receive the Holy Spirit.
Wọ́n náà tá a bá ti gba òun.
So it says, we will believe in him and we become God's children.
Ọmọ Ọlọ́run. Ó ní àwa ò mọ ẹ̀mí mímọ́ ní tiwa.
We shall know the Holy Spirit.
Tó nínú Bíbélì.
Because in the Bible, We are learning about the Holy Spirit.
A kọ́ nípa ẹ̀mí mímọ́. A kọ́ pé ẹ̀mí Kristi ni.
We are learning that it's the Spirit of Christ.
A kọ́ pé ẹ̀mí ìyè ni.
We are learning that it's the Spirit of life.
A kọ́ pé nígbà yìí wa yóò bá parí.
We are learning that when our lives will end, and the Lord will put off our earthly bodies, There is this Spirit of Of life.
Tó la yóò bá bọ́ àgọ́ erùpẹ̀ wa. Bí ẹ̀mí ìyè yìí. Ló máa jẹ́ aṣọ ìyè wa
Who will be our garment of life, In whom we go to the land of life.
tá a máa gbé lọ sí ilẹ̀ yìí. Òun ló máa jẹ́ aṣọ ọ̀run tó máa kàáyẹ fún ìgòkèrè ọ̀run.
It will be our heavenly garment who will qualify us for ascension to heaven.
Aṣọ Mósè tí a ti kà nípa rẹ̀.
The garment of Moses, about which we have read.
Aṣọ Samueli tí a ti kà nípa rẹ̀.
The garment of Samuel that we have read about.
Aṣọ Èlíjà tí a ti kà nípa rẹ̀.
The garment of Elijah that we have read about.
Aṣọ àwọn mímọ́
The garments of the saints who appeared in Jerusalem, about whom we have read.
tí wọ́n lọ fi hàn ní Jerusalem tí a ti kà nípa rẹ̀. Ẹ̀mí mímọ́ yìí, gẹ́gẹ́ bá a ti tẹnu mọ́,
This Holy Spirit, as we are saying repeatedly,
òun ni aṣọ àtọ̀dọ̀ Ọlọ́run wá
is the garment that comes from God,
tí a máa ń gbé lọ sí ọ̀dọ̀ Ọlọ́run lọ́run.
in which we go to God in heaven.
Ẹni tó bá gba Jésù, kọ́lu rẹ̀ náání Jésù.
Whoever does not accept Jesus, for him to value Jesus, whoever does not believe in Jesus, for him to value heaven, he won't learn about the Holy Spirit.
Ẹni tó bá gba Jésù, kẹ́ni náà náání ọ̀run. Kò ní kọ́ nípa ẹ̀mí mímọ́. Gẹ́gẹ́ bí Olúwa, kò ní mọ ẹ̀mí mímọ́.
So according to the saying of the Lord, he won't know the Holy Spirit.
Nígbà tí ò bá sì kọ́ nípa ẹ̀mí mímọ́, tí ò mọ ẹ̀mí mímọ́, tó jẹ́ ọmọ ayé, tó jẹ́ òun ayé nìkan ló ní ìtumọ̀ sí.
And when he doesn't learn about the Holy Spirit, if he doesn't know the Holy Spirit, if he's a worldling, and he values things of this world, wealth of the world, the glory of the world, the honor of the world, the power of the world, and all things that are of this world.
Ọrọ̀ ayé, ògo ayé, ọlá ayé, agbára ayé, àtohun gbogbo tí ṣe ti ayé yìí tó jẹ́ àwọn ló ní ìtumọ̀ sí.
They are the things he values.
À ló fi ayé tiẹ̀ lé
They are the things he lives for.
tí ò fàyè rẹ̀ fún Jésù olùràpadà.
But does not give his life to Jesus the Redeemer, the everlasting King.
Ọba ayérayé. Olúwa wípé kò ní lè gba ẹ̀mí mímọ́.
The Lord says he won't receive the Holy Spirit because he doesn't know him.
Torí kò mọ ẹ̀mí mímọ́. Ó ní àwa ọmọ Ọlọ́run.
But he says, we children of God, the redeemed.
Ọmọ ìràpadà. Ó ní àwa ọmọ ẹ̀mí mímọ́ ní tiwa.
We, in our own case, we know the Holy Spirit.
Kí ni àmì rẹ̀ tí a fi mọ̀ gẹ́gẹ́ bí Olúwa?
What is his sign that we shall know him? According to the saying of the Lord, in this John chapter 14, verse 17, said we shall know that the Holy Spirit is in us because he will dwell in us and he will abide in us.
Ní Jòhánù yìí, orí 14, ẹsẹ̀ 17, ó ní àwa ó mọ̀ pẹ́mìí mímọ́ ń bẹ nínú wa. Ó yẹ tó yóò máa gbénú wa. Yóò sì máa wà nínú wa. Ó rí i pé ẹni Ọlọ́run bá ń gbénú rẹ̀,
Anyone in whom God lives, because God is the Holy Spirit.
torí Ọlọ́run ní ẹ̀mí mímọ́. Ẹni Ọlọ́run bá ń gbénú rẹ̀,
Anyone in whom God dwells, in whom God performs as God, he will know that God certainly is dwelling in him.
tọ́lọ́run ń ṣe bí Ọlọ́run nínú rẹ̀, yóò mọ̀ pé Ọlọ́run gbénú òun. Àwọn ará ayé, tí wọ́n bá sì lóhun tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀,
And the people of the world who see what God is doing in his life, we also know that God dwells in him.
wọ́n mọ̀ pé Ọlọ́run gbénú rẹ̀. Jésù olùgbàlà, lẹ́sẹ̀ 17 yìí, ó nínú wa lẹ̀mí mímọ́ yóò máa gbé,
Jesus the Savior. In this verse 17, says the Holy Spirit will dwell inside of us,
tí a sì máa rí ìṣe rẹ̀ nínú ayé wa.
and we shall experience or encounter his deeds in our lives.
A máa rí agbára rẹ̀ nínú ọkàn wa
We shall experience his power in our hearts by his deeds in his power, which we experience in our hearts, we shall then know that the Holy Spirit is in us and is dwelling in us.
nípa ìṣe rẹ̀ nínú agbára rẹ̀ tí a bá sì ń rí nínú ọkàn wa, ní a fi mọ̀ pé ẹ̀mí mímọ́ ti wà nínú wa, pọ̀ tí ń gbénú wa. Kí là ń wí níbí yìí?
What are we saying here?
Jésù Olúwa nínú àlàyé rẹ̀ fúnra rẹ̀, ó ní ẹ̀mí láéláé, ẹ̀mí ayérayé tó máa fún wa yìí, ó nínú wa ló máa máa gbé.
Jesus the Lord, in his own explanation, said the eternal spirit, the everlasting spirit that will give to us, that he will dwell inside of us.
Paul náà wá tẹ̀síwájú.
Paul then continued, said truly, according to the word of the saying, according to the word of the Lord, that the Holy Spirit will dwell in us.
Ó lóòótọ́ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, pẹ́nu wa lẹ̀mí mímọ́ yóò máa gbé. Gẹ́gẹ́ bí Olúwa náà.
According to that word of the Lord, the Apostle Paul said, we shall know that this Spirit is dwelling in us
Paul Apostoli. Òun náà ni a ó mọ̀ pẹ́mi tí ń gbénú wa. Ó ní tó yóò máa ṣe ìṣekánú ọkàn wa.
because he will perform an action in our hearts.
Paul náà sọ gẹ́gẹ́ bí Olúwa rẹ̀ pé nípa ìṣe ẹ̀mí mímọ́
Paul says, like his Lord said, that by the deed of the Holy Spirit in our own spirit, we shall know we have received the Holy Spirit.
nínú ẹ̀mí tiwa la ó mọ̀ pé a ti gba ẹ̀mí mímọ́. Kí ni ìṣe rẹ̀ tí yóò máa ṣe nínú ẹ̀mí wa tí a fi mọ̀ pé a ti gba ẹ̀mí mímọ́?
What is his deed that he will be doing in our spirit, by which we know that we have received the Holy Spirit?
Paul ó ní yóò máa bẹ́mìí wa sọ̀rọ̀.
Paul said he would be speaking with our souls.
Yóò máa bẹ́mìí wa sọ̀rọ̀.
He will be speaking to our own spirits, making two spirits that we have received.
Á jẹ́ kó di ẹ̀mí méjì tí a ti gbà. Ẹ̀mí tiwa gan-an,
Our spirits, which God gave to us when our parents bore us, which is human spirit, the spirit of individual man, by which We are living in the world.
eléyìí tọ́lọ́run fún wa ní ìgbà táwọn òbí wa bí wa, tó jẹ́ ẹ̀mí tènìyàn, ẹ̀mí tẹnìkọ̀ọ̀kan wa tí a fi ń gbénú ayé. Ẹ̀mí tiwa tí a fi ń já láàyè nínú ayé.
Our spirit, by which we are living beings in the world.
Ẹ̀mí ènìyàn tiwa tí a fi ń ṣe gbogbo nínú ayé.
Our human spirit, by which we do all things in the world.
Ẹ̀mí ènìyàn tiwa tí a fi ń kẹ́kọ̀ọ́ ayé.
Our human spirit, by which we learn secular things and we become professors in secular knowledge.
Tí a di ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ayé. Ẹ̀mí ènìyàn tiwa tí a fi ń ṣiṣẹ́ owó.
Our human spirit, by which we work for money and we become wealthy in worldly money.
Tí a ń dọlọ́rọ̀ yanturu nínú owó ti ayé. Ẹ̀mí ènìyàn tiwa tí a fẹ́ dáhùn gbogbo tí èèyàn lè dà nínú ayé.
Our human spirit, by which we become all things that is humanly possible, but a spirit that would go down to hell if we don't allow the Redeemer to redeem him and for him to give us his own spirit.
Bẹ́ẹ̀ mi tí yóò lọ sí ipò òkú. Tí a bá jẹ́ kí olùràpadà rápadà. Kó fún wa ní ẹ̀mí tiẹ̀. Ìyẹn ni pé a jẹ́ pé ó jẹ́ ẹ̀mí kan.
That is one spirit.
Ẹ̀mí tiwa.
The first one, our own spirit.
Ẹ̀mí kejì wà yìí o.
The second spirit now that our redeemed would receive when he receives the Redeemer.
Tọ́mọ ìràpadà yóò gbà. Nígbà tó bá gba olùràpadà. Ẹ̀mí tó máa sọ́dọ̀ ọmọ Ọlọ́run.
The spirit that will adopt him for God.
Tó Pọ́ọ̀lù pè ní ẹ̀mí ìsọdọmọ.
The spirit Paul calls the spirit of adoption.
Òun náà ni ẹ̀mí tọlọ́run.
That's the spirit of God
Tọ́lá fún wa nípasẹ̀ ẹ̀wásáyé rẹ̀ bíi Kristi.
that God gave to us through his incarnation as Christ.
Tẹ́ Pọ́ọ̀lù sọ ní Róòmù orí 8 ẹsẹ̀ 9.
And Paul says in Romans chapter 8 verse 9 that whoever doesn't have the spirit of Christ that God gives us by his coming to the world as man, in which he died in our stead on the cross and became our life.
Bẹ́ẹ̀ni tí ò bá ní ẹ̀mí ti Kristi yìí tọ́lọ́run fún wa nípa ìwáyé rẹ̀ bí ènìyàn tó gba kú wa kú lórí àgbélébùú tó wá da ìyè wa. Paul ó ní ẹni tí ò bá gbẹ̀mí tọlọ́run.
Paul says, whoever does not receive that spirit of God, God doesn't know him.
Ó ní Ọlọ́run ò mọ̀ o. Ó ní kì í ṣe tọlọ́run o.
He is none of God's.
Báyìí owó jẹ́nu ẹ̀sìn o.
Whoever he is in a religion, whoever he is in the world, whoever does not receive the Spirit of God, God gives us, who God has given us.
Ayé wò jẹ́nu ayé o. Ẹni ò bá gbẹ̀mí tọlọ́run yìí. Nígbà tá a gba Kristi ní olùràpadà wa.
When we received Christ as our Redeemer and our Savior, said whoever does not receive him,
Tí a gbà lólùgbàlà. Ó lẹ́ni tí ò bá gbà á. Ó ní kò sínú àwọn tọlọ́run o.
he is none of those who belong to God.
Bàbá ẹ̀mí yìí.
So this Spirit, this Holy Spirit, the Spirit of God, who is God Himself, in Second Corinthians chapter 3, verse 17.
Ẹ̀mí mímọ́ yìí, ẹ̀mí tọlọ́run yìí. Tó jẹ́ pé Ọlọ́run ni. Ní Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 17. Káka yẹn ní ilé.
Read that at home.
Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 17.
Second Corinthians chapter 3, verse 17.
Paul àpọ́sítélì wípé Olúwa ni ẹ̀mí mímọ́ náà.
The Apostle Paul says that that Spirit is the Lord.
Olúwa ni ẹ̀mí mímọ́ náà.
That Holy Spirit is the Lord.
Bàbá ẹ̀mí yìí torí Olúwa ni.
So this Spirit, because He is the Lord, and the Lord is God.
Olúwa sì ni Ọlọ́run. Bíbélì pé gbọ́ Ísírẹ́lì.
The Bible says, "Hear, O Israel, the Lord your God is one Lord."
Olúwa Ọlọ́run rẹ Olúwa kan ni. Olúwa ni Ọlọ́run.
The Lord is God.
Bàbá ẹ̀mí mímọ́ yìí tí í ṣe ẹ̀mí Ọlọ́run yìí tí í ṣe Olúwa Ọlọ́run yìí
So this Holy Spirit, who is the Spirit of God, who is the Lord God,
torí Olúwa ni
because He is the Lord,
yóò máa bá ẹ̀mí tiwa sọ̀rọ̀ bí Olúwa.
He will be speaking to our own spirit as Lord.
Ẹ̀mí Ọlọ́run yìí yóò jẹ́ Olúwa nínú ọkàn wa.
The Spirit of God will be Lord in our hearts.
Ẹ̀mí Olúwa yìí yóò jẹ́ Olúwa ẹ̀mí tiwa.
The Spirit of God will be the Lord our own spirit.
Ẹ̀mí tọ́lọ́run yìí gbogbo ọjọ́ ayé wa yóò ṣe bí Olúwa ọ̀run
The Spirit of God for the rest of our lives will be performing as the Lord of heaven over our own spirit.
lórí ẹ̀mí wa. Nígbà tó bá di pé òpin bá tún dé, ẹ̀mí tọ́lọ́run yìí yóò tún ṣe bí tọ́lọ́run lórí ẹ̀mí wa.
And when the end comes, the Spirit of God will perform as God over our spirit.
Yóò gbé wa sí ilé rẹ̀ lókè.
And he will take us to his home in heaven.
Paul wá sọ nínú Róòmù tí a ó kà yìí pé ẹ̀mí náà tó yóò máa gbénú wa yóò sì máa bá ẹ̀mí wa sọ̀rọ̀.
Paul then says in Romans that we shall read that the Spirit will be in us and be speaking to our spirits.
Ọ̀rọ̀ wo náà máa bẹ́mìí wa sọ?
What words would he speak with our spirits?
Yóò máa sọ pé a ti dọmọ Ọlọ́run.
He be saying, "We are children of God."
Yóò máa sọ pé a ti dàtọ̀ lọ́run.
He be saying, "We are God's."
Róòmù orí 8 ẹsẹ̀ 14 ẹsẹ̀ 16.
Romans chapter 8, verse 14 and verse 16.
Nítorí iye àwọn tí a ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run.
Ẹsẹ̀ 16.
Verse 16.
Ẹ̀mí tìkára rẹ̀ ni ó ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa í ṣe.
Lẹ́ẹ̀kan sí méjèèjì.
Nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run.
Ẹsẹ̀ 16.
Ẹ̀mí tìkára rẹ̀ ni ó ń bẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa í ṣe.
Paul àpọ́sítélì wípé ẹ̀mí Kristi yìí tí ó máa gbénu wa gẹ́gẹ́ bí Olúwa ó ló máa ṣe amọ̀nà ẹ̀mí wa dọ́run
The Apostle Paul said, "The Spirit of Christ who be dwelling in us as the Lord will guide our own spirit to heaven.
tí a fi ní kó lọ́dọ̀ Olúwa olùràpadà wa mọ́.
And we won't forsake the Lord our Redeemer again.
Torí ẹ̀mí Kristi ni ó ló máa tọ́ wa dọ́run
Because it's the Spirit of Christ. It will guide us until we get to heaven.
tí a fi ní padà kó lẹ́yìn Kristi
So that we won't stop following Christ.
tí a fi jẹ́ ọmọ ìràpadà dópin.
That we remain the redeemed to the end.
Èyí ní ẹsẹ̀ 14.
That's verse 14.
Ẹsẹ̀ 16.
Now verse 16 said we perform another action.
Ó ní yóò tún ṣe ìṣe kan lẹ́yìn ṣe ti ẹsẹ̀ 14
After that of verse 14,
tó máa jẹ́ amọ̀nà ẹ̀mí wa dọ́run.
being our guide until we get to heaven.
Ó ní yóò tún ṣe kan lẹ́sẹ̀ 16.
He will perform another act in verse 16.
Ó yóò máa fi ọkàn wa balẹ̀
He will be giving us peace of mind that we should not be afraid.
pé ká má bẹ̀rù. Ọmọ Ọlọ́run ni wá.
We are children of God.
Ká má bẹ̀rù.
We shouldn't be afraid.
Ọmọ Ọlọ́run ni wá.
We are children of God.
Ká má bẹ̀rù.
We should not be afraid.
Ọmọ Ọlọ́run ni wá.
We are children of God.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù ní Jòhánù orí 14, Paul àpọ́sítélì náà tí í ṣe ọmọ Jésù, ọmọ ìràpadà, ránṣẹ́ Jésù, ọ̀nà ló wá sọ ohun tí Olúwa sọ
According to the saying of Jesus in John 14, the Apostle Paul, who was a child of Jesus, a redeemed, a servant of Jesus, repeated what his Lord said, that this spirit will dwell in our own spirit
pé ẹnu wa lẹ̀mí yóò máa gbé tí yóò sì máa ṣe ìṣe Olúwa nínú ọkàn wa
and it will be performing as Lord in our hearts, in our souls, and his deeds in our hearts, his deeds in us.
pé àwọn ìṣe rẹ̀ nínú ọkàn wa, àwọn ìṣe rẹ̀ nínú wa láṣẹ fẹ́ mà pé ó ń gbénú wa wọ́n lè bẹ̀ pé dájúdájú ẹni ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà
By them we shall know that is dwelling in us. Certainly, anyone who is guided by the Spirit of God to God, anyone the Spirit of God guides to all the things of God, anyone the Spirit of God guides, for him not to stray into the world, anyone who the Spirit of God guides to be seeking heaven, according to the word of Jesus, he will know that a great being is inside of him, directing his life daily.
sọ́dọ̀ Ọlọ́run, ẹni ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà sí gbogbo nǹkan tí Ọlọ́run, ẹni ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà kó mọ̀ ṣàkólọ sínú ayé, ẹni ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà kó máa lépa ọ̀run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù, yóò mọ̀ pé ẹni ńlá kan bẹ nú òun tó ń darí ayé òun lójoojúmọ́, Ìyẹn ẹsẹ̀ 14 Róòmù orí 8.
That's verse 14 of Romans 8.
Ẹsẹ̀ 16 rẹ̀.
Now verse 16.
Ẹni ẹ̀mí Ọlọ́run bá tó ń bá sọ̀rọ̀
Anyone the Spirit of God speaks to, saying you are a child of God, you are a child of God, have peace of mind.
pọ́mọ Ọlọ́run ni ọ́, Ọmọ Ọlọ́run ni fọkànbalẹ̀, Ó mọ ẹni jí Ọlọ́run ni?
Don't you know who God is?
Ó mọ bí Ọlọ́run ṣe tó ni?
Don't you know how great God is?
Ẹ ọmọ Ọlọ́run ni ọ́.
You are a child of God.
Ọlọ́run kan ló wà tó ń jẹ́ Olúwa Ọlọ́run Olódùmarè.
There is only one God, who is the Lord, God, Almighty.
Ọlọ́run kan ló wà ẹlẹ́dàá ohun gbogbo.
There is only one God, the sole creator of all things.
Ọlọ́run kan ló wà alágbára jùlọ.
There is only one God, the Almighty.
Ọlọ́run kan ló wà alágbára kan ṣoṣo.
There is only one God, the only sovereign.
Ọlọ́run kan ló wà ẹyọ ẹnìkan tó lè pa gbogbo agbára run.
There is only one God, the only being who can destroy all powers.
Gbogbo agbára tí wọ́n pera wọn ní agbára.
All powers that say they are powers, seen or unseen.
Agbára rírí, agbára ìrí, tí wọ́n pera wọn ní agbára.
Those who say they are powers, the only God who is, who created them, and who can destroy them, is your God.
Pé Ọlọ́run kan tó wà tó dá wọn, tó sì lè pa wọ́n run. Òun náà ni Ọlọ́run rẹ̀. Òun ló ń gbénú ẹ̀.
Is the one dwelling in you.
Paul àpọ́sítélì sọ pé ẹni ẹ̀mí Ọlọ́run tí í ṣe Olúwa Ọlọ́run tó bá ń gbénú ọkàn rẹ̀, ó ní yóò mọ̀ pé Ọlọ́run gbénú òun.
The Apostle Paul said, anyone who the Spirit of God, the Lord God, dwells in his heart, he will know that God is dwelling in him.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Olùgbàlà.
According to the saying of Jesus the Savior.
Nípa bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, ẹni a bá ti fún ní ẹ̀mí yìí,
Therefore, according to the word of the Lord, anyone who is given the Spirit, the eternal Spirit, becomes eternalized.
tí í ṣe ẹ̀mí ayérayé, ó dẹni láéláé. Báyìí o, tí a bá wá padà sí Kọ́ríńtì kejì wa, orí 5, ẹsẹ̀ 6, Paul wa sọ pé nígbà tá a bá ti bẹ̀ẹ́nú àgọ́ ara,
Now, if we now return to Second Corinthians chapter 5, verse 6, Paul there says, while we are present in our bodies, both our spirit and the spirit of the Lord, the eternal spirit, they are still inside this world.
àtẹ̀mí tiwa, àtẹ̀mí Olúwa yìí, tí í ṣe ẹ̀mí ayérayé, ẹnu ayé ni wọ́n ti wà. Gbọ́dọ̀ bá ìtinú ara kúrò nípa ikú ti ara, ẹ̀mí ayérayé yìí, ẹ̀mí Ọlọ́run yìí tó lè tọ́ wa dópin, ẹ̀mí Ọlọ́run yìí tó ṣamọ̀nà wa dópin, ẹ̀mí Ọlọ́run yìí tó ṣe bí Ọlọ́run Lódùmarè lórí ayé wa dópin.
But if we escape from the body through physical death, this eternal spirit, this spirit of God, who has guided us to the end, this spirit of God, who has controlled us to the end, this spirit of God, who has performed as the Almighty God over our lives to the end.
Paul Wípé tágọ́ ara báyìí ti wó,
Paul says, when our bodies collapse,
ní ẹ̀mí náà yóò ṣe jáde.
The spirit will escape because it's the spirit of heaven.
Torí ẹ̀mí ọ̀run ni yóò gbé wa lọ sókè ọ̀run.
It will take us to heaven above because the spirit of God will take us to God because the spirit of Christ, according to the saying of Paul, it will make us to be present with Christ.
Torí ẹ̀mí Ọlọ́run ni yóò gbé wa lọ ọ̀dọ̀ Ọlọ́run. Torí ẹ̀mí Kristi ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Paul, yóò gbé wa lọ wà lọ́dọ̀ Kristi. Tó ka ẹsẹ̀ kẹfà yẹn lẹ́ẹ̀kan sí.
Read verse 6 again of Second Corinthians chapter 5.
Kọ́ríńtì kejì Orí karùn-ún ẹsẹ̀ kẹfà. Yes.
Nítorí náà, àwa ní ìgboyà nígbà gbogbo. Àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa.
Àwa ọmọ ìràpadà.
We the redeemed, Paul numbered himself with us because he was a redeemed.
Paul náà kára rẹ̀ mọ́ wa. Torí òun náà ọmọ ìràpadà. Ó ní ọkàn òun balẹ̀.
Said he was confident.
Ọkàn wa náà balẹ̀.
And we too are confident.
A ò bẹ̀rù èṣù.
We are not afraid of Satan.
A ò bẹ̀rù ikú.
We are not afraid of death.
A ò bẹ̀rù ipò òkú.
We are not afraid of hell.
A ò bẹ̀rù ayé.
We are not afraid of this world.
A ò bẹ̀rù agbára ayé.
We are not afraid of the powers of the world.
Torí kíni?
Why?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Paul.
According to what Paul says, we know that it's because we are still in our bodies.
A mọ̀ pé torí a ti wà nínú ara. Olúwa ò tíì mú àgọ́ ara wa kúrò.
The Lord has not removed our bodies.
Ní a ò tí ì ṣe wà lọ́dọ̀ Olúwa.
That's why we are yet to be present with the Lord.
Gbọ́dọ̀ bá ti mú àgọ́ ara wa kúrò.
But when He puts off our bodies with the eternal program that the Redeemer has made in us, it is not death that will kill us.
Pẹ̀lú ètò ayérayé tó Olùràpadà ti ṣe sínú wa. Kì í ṣe ikú ni yóò pa wá. Kì í ṣe ipò òkú ni yóò gbé wa mì.
It is not hell that will swallow us up.
Ọ̀dọ̀ Olúwa la ó ṣe lọ.
We'll go straight to the Lord.
Yára wo ẹsẹ̀ ìkeje.
Read verse 7.
Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kì í ṣe nípa rírí.
Paul fi ẹsẹ̀ kẹfà múlẹ̀.
Paul establishes and corroborates verse 6.
Ó ní nígbà tá a wà nínú ayé báyìí.
Says, while we are in the world, while we are in our bodies, said it's by faith that we are dealing with God.
Tá a wà nínú àgọ́ ara o. Ẹ nípa ìgbàgbọ́ láti fẹ́ bọ́lọ́run lò. Kì í ṣe pé ojú wa ti rí Ọlọ́run.
Not that our eyes have seen God.
Ọ̀rọ̀ ká jáde inú ara.
This word that we should escape from our bodies to be present with the Lord.
Ká lọ wà lọ́dọ̀ Olúwa yìí. Ṣe la kà nínú Bíbélì.
We have just read it in the Bible and we believe it.
Tí a sì gbàgbọ́. A ò tí jáde inú ara.
We are yet to escape from our bodies.
A ò tí ì rí Olúwa.
We are yet to see the Lord.
A ò tí ì rí paradíṣe.
We are yet to see paradise.
Gbogbo ohun táyérayé tó jẹ́ ti Ọlọ́run tí a ti gbà tí a sì ń lo ayé wa fún.
All eternal things that we have received and for which we are living.
Ṣé ni a kà nínú Bíbélì tí a gbà wọ́n gbọ́.
We read them in the Bible and believe them.
A ò tí ì rí wọn.
We are yet to see them.
Ìyẹn ní ẹsẹ̀ keje.
That's verse 7.
Ṣùgbọ́n báyìí o, tó bá di pé Olúwa bó àgọ́ ara wa kúrò,
But now, when the Lord puts off our bodies, then we gain eternally.
a jèrè ayérayé. Torí gbogbo ohun tọ̀run tí a fi ìgbàgbọ́ gbà,
Because all the things of heaven that we have believed by faith,
tí a bá lè gbé ayé wa tì wọ́n dópin,
if we live for them to the end,
wọ́n wá di ìṣe látọ̀dọ̀ Ọlọ́run wá.
then they will become actions from God.
Olúwa yóò wá ṣe wọ́n sí wa.
The Lord will perform them on us.
Wọ́n wá di rírí.
They will now become what we see.
Ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Mo ní àwa ní ìgboyà. Àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò. Kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa.
Lẹ́ẹ̀kan sí.
Mo ní àwa ní ìgboyà. Àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò. Kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa.
Paul apostoli.
The Apostle Paul repeats what he says in verse 6.
Ó ní tó ọ̀rọ̀ ẹsẹ̀ kẹfà sọ. Bẹ́ẹ̀ ni àtòun Paul o.
Said he, Paul, whose life was Christ, and the rest of us, children of God all over the world, like Paul, who are living for Christ,
Tó jẹ́ pé Kristi láyé òun o. Àtàwọn ọmọ náà náà o. Ní gbogbo àgbáyé o. Bẹ́ẹ̀ Paul o. Tó jẹ́ pé Kristi ní ayé àwa náà. A ní ọkàn wa balẹ̀.
We are confident.
A ò ka ikú sí ìṣẹ̀lẹ̀ ibi.
We do not reckon with death as an evil happening.
A ò kà á sóhun réré ẹkún.
We do not reckon with it as an event of lamentation.
A ò sọ pé ikú náà wá gbé wa.
We do not say death will carry us.
Ipò òkú náà wá gbé wa.
We do not say hell will swallow us up.
Paul tún wí sá.
Paul repeats it.
A ní ọkàn wa balẹ̀.
We are confident.
A ò bẹ̀rù.
We have peace of mind.
A ò sójó.
We are not afraid.
A ní ìgboyà.
We are confident.
Ayọ̀ ni fún wa.
It's joy for us to be absent from our bodies.
Pé ká tẹnu ara kúrò. Tá a bá tẹnu ara kúrò.
Once we are absent from the Body, Then we go to be at home with the Lord.
Ilé lọ́dọ̀ Olúwa la ó wà. Kí la wá lọ ẹsẹ̀ kẹjọ yìí fún?
Why did we come to read this verse 8, the Apostle Paul?
Paul Apostoli. Ó fi ẹsẹ̀ kẹjọ yìí, ó fi ṣàlàyé Fílípì orí 1 ẹsẹ̀ 23.
Use this verse 8 to explain Philippians chapter 1 verse 23.
Ní Fílípì orí 1 ẹsẹ̀ 23.
In Philippians 1:23, said he was willing to be absent from the body, to be home with Christ.
Ọlọ́run nífẹ̀ẹ́ kọ́ọ̀n tẹnu ara kúrò kọ́ọ̀n wà lọ́dọ̀ Kristi. A ní kí ni ìtumọ̀ òun fẹ́ lọ wà lọ́dọ̀ Kristi?
Then we said, what did he mean when he said he wanted to go to be with Christ?
Pé ló bá ti kó láyé, pé ṣé ó lọ sórí ìtẹ́ ni?
That if he departed this world, would he go straight to the throne?
A ní yóò ṣàlàyé ara rẹ̀.
We said he would explain himself.
Báà ní Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ kẹjọ.
Now in 2 Corinthians chapter 5, verse 8, he has explained
Ó ti wá sí àlàyé. Pé nígbà tá a bá tẹnu ara kúrò,
that when he would escape from his body,
ilé Olúwa la ó tẹ̀ lọ, ilé Olúwa.
he would go to the home, the house of the Lord.
Bẹ́ẹ̀ni bá ti lọ sí ilé Olúwa,
And anyone who goes to the home of the Lord, he goes to the Lord.
ọ̀dọ̀ Olúwa ló lọ. Ibo ni ilé Olúwa?
Where is the house of the Lord?
Ọ̀run.
Heaven.
Kẹ́ la ṣe mọ̀?
How do we know?
Olúwa ló sọ.
It's the Lord who said.
A ò lè ká máa kó tẹ lọ.
Our time is fast spent. We In John chapter 14, verse 2,
Ní Jòhánù orí 14. Ẹsẹ̀ kejì. Olúwa tó nílé ọ̀hún gan ló sọ.
The Lord who owns the house says it.
Ó ní ní ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà.
Said, "In my father's house, there are many mansions."
Nílé bàbá mi, tọ́pọ̀lọpọ̀ ibùgbé wà.
In my father's house, where there are many mansions, I am going to prepare a place for you.
Mo lọ pèsè àyè sílẹ̀ fún yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa yìí.
According to this saying of the Lord, anyone who escapes from his body and goes out to paradise above, anyone who escapes from his body and goes out to the third heaven, he goes to the house of the Lord.
Ẹni bá tinú ara kúrò, tó lọ Párádísè lókè. Ẹni bá tinú ara kúrò, tó lọ sí ọ̀run kẹta, ó lọ sí ilé Olúwa. Torí Olúwa ló ní ọ̀run.
For it's the Lord who owns heaven.
Káyàrá kà yẹn.
Let's read that quickly.
Orin Dáfídì 105, ẹsẹ̀ 16.
Psalm 115, verse 16.
Yes.
Ọ̀run.
Yes.
Àní ọ̀run ni ti Olúwa.
Yes.
Ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn.
Lẹ́ẹ̀kan sí.
Ọ̀run.
Yes.
Àní ọ̀run ni ti Olúwa.
Yes.
Ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn.
Olúwa ló ní gbogbo ọ̀run.
It's the Lord who owns the entire heavens.
Ó ṣe ọ̀run fúnra rẹ̀.
He prepared heaven for himself.
Ó ṣe ayé fáwọn ọmọ ènìyàn.
He prepared the earth for us, the sons of men.
A rí i pé àlàyé ni.
It's an explanation.
Dòní olónìí, Ọlọ́run ló ń gbé ọ̀run.
Till today, it's God who dwells in heaven.
Àwọn áńgẹ́lì rẹ̀ náà tí wọ́n yin lógo lókè, tí wọ́n ò níye.
His angels too, who worship him in heaven there, who are numberless.
Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ibùgbé fáwọn náà.
He prepared many mansions for them, and they dwell in heaven by the work of redemption.
Táwọn náà ń gbé ọ̀run nípa iṣẹ́ ìràpadà. Àánú àmì ìràpadà báyìí.
We the redeemed, he has made us worthy, as Paul said, for us to escape from our bodies and to be in heaven, which the Lord called the house of the Father.
Ọdún àkàwá náà yẹ. Gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù ti wí. Káà náà tinú ara kúrò. Káà náà lọ wà ní ọ̀run. Tó lọ́ pè ní ilé bàbá. Tó ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé wà.
And he said there are many mansions there.
Nípa bẹ́ẹ̀, èrè kẹ́ni báyìí tó parí sọ pé òun máa jẹ
Therefore, the first gain that Paul said he would have
ní ìgbà tó táyé òun bá ti parí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó lè fàyè òun fún Olúwa.
when his life would end as a child of God and who has given his life to the Lord.
Èrè kẹ́ni tó máa jẹ òun ni pé yóò jáde kó nú ara.
The first gain he would have was that he would escape from his body.
Yóò fi ayé sílẹ̀.
He would depart this world.
Yóò gòkèrè ọ̀run.
He would go up to heaven.
Yóò gòkèrè ọ̀run.
He would go up to heaven.
Ìyàtọ̀ rèé o láàrin májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé.
This is the difference between the New Testament and the Old Testament.
Ìyàtọ̀ rèé o láàrin Ádámù, ìpìlẹ̀ ikú, ìpìlẹ̀ èṣù, ìpìlẹ̀ ipò òkú, àti Jésù, Olúwa àtọ̀run wá, àti Jésù, ẹ̀mí ìsọnidààyè tó sọ wá dà láàyè, àti Jésù, Olúwa ọ̀run, tó wá ṣètò ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wa, Tó wá ṣe ìràpadà.
Here is the difference between Adam, the foundation of death, the foundation of Satan, the foundation of hell, and Jesus, the Lord who came from heaven, and Jesus, the quickening spirit who came to quicken us. Jesus, the Lord of heaven, who came to the world to give us the provision of forgiveness and came for redemption, that we might go out to heaven.
Ká lè gòkèrè ọ̀run. Àmọ́ ẹ̀mọ́ májẹ̀mú láéláé tí a ti kà nípa wọn.
The Old Testament saints that we have read about, though much they practiced their faith, they all went down to the grave.
Bí wọ́n ti ṣe ìgbàgbọ́ tó, ipò òkú ni wọ́n darí sí. Báyìí Pọ́ọ̀lù, ẹni mímọ́ ti májẹ̀mú tuntun, ẹni mímọ́ ti Jésù olùgbàlà, ẹni mímọ́ ti ìgbàlà, ẹni mímọ́ ti ìgbà oore ọ̀fẹ́, ẹni mímọ́ ti ìrere, ẹni mímọ́ ti olùràpadà.
Now Paul, a saint of the New Testament, a saint of Jesus the Savior, a saint of salvation, a saint of the dispensation of grace, a saint of the gospel, a saint of the Redeemer.
Kò sọ pé òun máa tinú ara kúrò
He did not say he would escape from his body and descend to hell, like the Old Testament saints.
kó ń lọ ipò òkú mọ́. Bí àwọn mímọ́ ti tẹ májẹ̀mú ti Mósè.
Ṣùgbọ́n yóò tinú ara kúrò.
But he would escape from his body and go to be at home with the Lord, the third heaven.
Yóò lọ wà ní ilé. Ọ̀run kẹta. Lọ́dọ̀ Olúwa. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí a ti wí.
And as we have said, it's not only Paul.
Kìí ṣe Paul nìkan. Àwa náà.
We too, like him.
Bẹ́ẹ̀ tiẹ̀. Tá a bá jẹ́ ọmọ ìràpadà dópin.
If we remain the redeemed to the end, we too shall escape from our bodies.
Àwa náà yóò tinú ara kúrò. A tinú ara kúrò.
We shall escape from our bodies and go out to heaven, the house of the Lord.
A lọ sí ọ̀run lókè. Ilé Olúwa. Nígbà tó bá sì lọ sọ́run lókè.
And when we go out to heaven, the heaven that is the Lord's, which God prepared for himself from eternity past.
Ọ̀run tó jẹ́ ti Olúwa. Tọ́lọ́run kọ́ fún ara rẹ̀. Láti ayérayé sẹ́yìn. Tá a bá lọ sí ọ̀run ni.
We go out to heaven, then we go to be where the Lord is.
A jẹ́ pé a lọ wà níbi tí Olúwa wà. A lọ wà ní ọ̀run Olúwa.
We go to be in the heaven of the Lord.
A lọ wà ní ilé lọ́dọ̀ Olúwa.
We go to be at home with the Lord.
Olúwa kó kà wá yẹ o.
May the Lord count us worthy to remain the redeemed to the end.
Láti jọmọ ìràpadà dópin o. Bàtà ìwà yóò bá parí o.
So that when our lives will end, like the Apostle Paul, for us to escape from our bodies and depart this world and go to be at home with the Lord.
Bẹ́ẹ̀ Paul àpọ́sítélì. Ká náà lè kó ònú ara yìí. Ká fi ayé sílẹ̀. Ká lọ wà ní ilé. Lọ́dọ̀ Olúwa. Àlàyé wa lórí kókó kìíní yìí.
Our explanation on this first point that Paul said when he would put off his body and depart the world, that he would gain heaven.
Pé Paul wípé nígbà tó ń bá bọ́ àgọ́ ara. Tó kó ònú ayé. Òun yóò jèrè ọ̀run. Òun yóò gòkèrè ọ̀run.
He would go out to heaven.
Àlàyé wa ń tẹ̀síwájú.
Our explanation on it continues on this first gain of Paul next week.
Lórí èrè kìíní Paul yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Olúwa kó pẹ̀lú ẹ̀mí yín.
May the Lord be with your spirit. Amen.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ló jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ògo ni.
Ìṣípòpadà ológo.
Ó ti lọ sí mi.
Òpin ayé ẹni tó gba Jésù lọ. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ni o.
Láti ìjọ Afúnpè Kristi láti mú ẹ̀kọ́ tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí wá sétígbọ̀ọ́ yín. Oníwàásù yín ni Olùṣọ́ Àgùntàn J.O. Olùdarí. Tí ẹ bá ní ìbéèrè lórí ẹ̀kọ́ yìí, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nọ́mbà yìí: 0811080 3 tó tẹ̀léra wọn 351. Lẹ́ẹ̀kan sí i, 0811080 3 tó tẹ̀léra wọn 351. Ẹ kíyèsí, àtẹ̀jíṣẹ́ nìkan ni o, ẹ má pè. Ẹ má ṣe gbàgbé láti fi orúkọ yín àti ibi tí ẹ wà sí i láti mọ àwọn ibi tí ẹ̀ka wa wà ní Òṣogbo, Ilé Ifẹ̀, Ìbàdàn, Àkúrẹ́, Èkó, Ìkàrẹ́, Adó Èkìtì àtàwọn ìlú mìíràn. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí 0811080 3 tó tẹ̀léra wọn 351. Ẹ darapọ̀ mọ́ wa fún wákàtí ìrere ayọ̀ ńlá ní àsìkò yìí kan náà lọ́sẹ̀ tó ń bọ̀.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Yóò gbẹ̀yìn ayé mi. Yóò gbẹ̀yìn ayé mi.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ayọ̀ ló gbẹ̀yìn Mósè àti Èlíjà.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ayọ̀ ògo ló gbẹ̀yìn Sámúẹ́lì àti Lásárù.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ìjọsìn sí Olúwa ní ikú Pọ́ọ̀lù jẹ́.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Gbogbo wọn ló wá bí ìtura lẹ́yìn ayé wọn.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Torí òpin onígbàgbọ́ jẹ́ ìṣẹ̀lẹ̀ ayọ̀ ńlá.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Lọ́jọ́ tí èmi náà bá bọ́ àgọ́ ara ìṣòro.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
A ó fi ara ìyè agbádá ògo wọ̀ mí.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ẹni tó bọ́ àgọ́ ìrora kò lè bú sẹ́kún o.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ọlọ́run tó faṣọ ìyè wọ̀ o kò lè bú sẹ́kún.
Ayọ̀ ni yóò gbẹ̀yìn ayé mi.
Ẹ̀mí tí áńgẹ́lì gbé gòkè kò lè bú sẹ́kún.
Ayọ̀ ni Yóò gbẹ̀yìn ayé mi.
Gbogbo